Ó ti pẹ́ tí mo ti ń gbórin róyà o. Ó ti pẹ́ tí mo ti ń gbórin róyà o. Ó ti pẹ́ tí mo ti ń fàájì mi bọ̀. A dẹ̀ máa gbórin róyà títí ayé. Iwájú iwájú là ó máa lọ. Àló ti pẹ́ tí mo ti ń gbórin róyà o. Ó ti pẹ́ tí mo ti ń gbórin róyà o. Ó ti pẹ́ tí mo ti ń fàájì mi bọ̀. A dẹ̀ máa gbórin róyà títí ayé. Iwájú iwájú là ó máa lọ.
Ó ti pẹ́ tí mo ti gbórin róyà o. Ó ti pẹ́ tí mo ti ń gbórin róyà o. Ó ti pẹ́ tí mo ti ń fàájì mi bọ̀. Wọ́n dẹ̀ máa gbórin róyà títí ayé. Iwájú iwájú la ó máa lọ.
Mo dúpẹ́ Jésù ó ṣé. Mo dúpẹ́ Jésù ó ṣeun. Mo dúpẹ́ Jésù tó sọ̀rọ̀ mi dayọ̀. Mo dúpẹ́ Jésù ó ṣeun.
Mo dúpẹ́ Jésù ó ṣé.
Mo dúpẹ́ Jésù ó ṣé o.
Ó ṣeun.
Thank you, Lord Jesus.
Jésù tó sọ̀rọ̀ mi.
A tún ti dé sórí ètò lónìí o.
Jésù ó ṣeun.
Ẹ ìbà ìbà lọ́wọ́ ẹ̀ tó láyé, ìbà lọ́wọ́ Ọlọ́run Èdùmàrè, ìbà lọ́wọ́ Aláwùrábí ọba ọlọ́wọ́ gbọgbọrọ. Òní tún lọ́jọ́ Thursday o. Thursday ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2019. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní o. Àní lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ lójoojúmọ́, lọ́tún lọ́tún lòórùn ràn. Ojúmọ́ kan àrà kan ni níléeṣẹ́ tiwa. Èmi dúpẹ́ Jésù ó ṣé é. Mo dúpẹ́ Jésù ó ṣeun yẹ. Àní mo dúpẹ́ Jésù tó sọ̀rọ̀ mi dayọ̀.
Ìbànújẹ́ ti dópin, let's go there.
Mo dúpẹ́ Jésù ó ṣeun. Mo dúpẹ́ Jésù tó sọ̀rọ̀ mi dayọ̀. Mo dúpẹ́ Jésù ó ṣeun.
Mo dúpẹ́ Jésù ó ṣé.
Ó ṣé o.
Mo dúpẹ́ Jésù ó ṣeun.
Ọmọ akẹ́yọ̀ fún.
Mo dúpẹ́ Jésù tó sọ̀rọ̀ mi dayọ̀. Mo dúpẹ́ Jésù ó ṣeun.
Orin tá a kọ́ fi wọlé lẹ́ẹ̀kan.
Ẹni bá mọ mú rò.
Orlando Julius Èkémọdé la kọ́ gbé wọlé. Èkémọdé gbogbo ẹ̀ bó bá yẹ wù yín ẹ̀ pé òun la kọ́kọ́ ṣá wọlé ní pòròpòrò lẹ́ẹ̀kan.
Àgbà mi sí.
Royal Band lélẹ́yìí, Royal.